Beautiful, beautiful people. Welcome back to Yoba TV. If you are new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. As you're joining us, please click that subscribe button. Ẹ bá wa gbọ́ wọlé subscribe button tó wà lórí screen yìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa ẹ fún wa ní thanks button wà ń bẹ̀. Ibẹ̀ ló ti ń fún wa star lórí social media. So God bless you. Ká tó bẹ̀rẹ̀ show yìí lénìí, let me first ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́. I swear, ẹ̀yin fans wa, ẹ̀yin ní èjìká tí ò jẹ́ káṣọ jábọ́ lára wa. I really want to say thank you to all our fans that give us thanks here. Thank you so much. In person of number one, TS Kid, God will continue to enrich your pocket. Ibi tẹ́tí mówó tẹ́tí ń fún wa, àpò yín ò ní gbẹ. You are the highest person that give us star on the social media. Then I saw one today, Mommy Afolakemi Alao. Ọlọ́run máa máa bùkún fún yín. Ilé àtọ̀nà yín ò ní dàrú. The Jokes, the auntie Jokes, God will bless you too. Tusi Pie, God will continue to enrich your pocket. Ẹ má bínú, gbogbo yín, mi ò lè dárúkọ yín tán, but àwọn frequent people nìyẹn lately. God will bless you. Àtẹ̀yìn náà tẹ́ wà in future tẹ́ máa fún wa ní star náà. God will continue to bless you and enrich your pocket. Thank you so much. Mo mọ̀ lóore o. Because when you give us stars, ó máa ń jẹ́ kí ṣe understand ẹ̀ sìn. Ó máa ń jẹ́ kí àwa náà feel like okay o, a kàn rojọ́ lásán. Thank you all so much. So let's go to today's show. Today's show is very, it's not going to be something much, like it's something that is expected, right? Kì í ṣe nǹkan tó much gan. The first thing is, fẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, lénìí wọ́n ti parí coroner inquest Mohbad, and the coroner inquest has officially ended lórí justice for Mohbad, and the conclusion is Mohbad's kpai was due to medical negligence. I mean, we've seen all this coming. Ṣé ti understand it? So the conclusion of this Mohbad's kpai is due to medical negligence. So that's how everything is. We've seen all this coming. And let me just quickly read what happened and how the inquest went. One, the coroner inquest has officially ended today with a call for the prosecution of the unlicensed nurse. So if you look at it very well, ọ̀rọ̀ yìí sì báyìí, ó dàbẹ̀ ni pé orí Fèyíṣará, in person of Fèyíṣará Ògèdèǹgbé, the nurse that injected Mohbad, orí ẹ̀ ló dàbẹ̀ ni pé ọ̀rọ̀ yìí fẹ́ dálé lórí. Who injected Mohbad? The coroner said Baba Mohbad tampered with justice for Mohbad because he hurried buried Mohbad, and this made it difficult for a good autopsy result. So wọ́n ní Baba Mohbad ti lọ bury Mohbad ní kíákíá jù, but ìyẹn ò ń ṣe factor because a mọ̀ pé nílùú ìgàn tó bá fẹ́ ṣe autopsy àti toxicology àti gbogbo ẹ̀, tó kù yẹn bá ti kú for 100 years, wọ́n máa ṣe discover nǹkan tó pa. That is justice. Wọ́n máa discover nǹkan tó pòkù. So tó bá sọ pé yẹn torí pé wọ́n bury òkú, ṣèbí 9 days ni Mohbad fi wọlẹ̀, so ṣé automatically 9 days yẹn wọ́n lè dictate irú ikú tó sáré pa Mohbad ni? Tàdémọ́ báwọn òyìnbó ṣe ń ṣe kínní. Èmi feel like okay, fine, tó wọ́n sọ pé okay, that's a factor, but òkú ti kú, kí ló fẹ́ máa ṣe ńlẹ̀? Òkú ọmọdé dẹ̀ ni, and in Yorùbá culture, tọmọdé bá ti kú, wọ́n máa tètè bury ẹ̀ ni. So wọ́n sọ pé Baba Mohbad tampered with justice by hurriedly burying Mohbad, and that is difficult for a good autopsy to be gotten. Mohbad was already buried for 9 days before he was exhumed, obviously. The coroner said that Wunmi, his wife, should have stood her ground and prevented Baba Mohbad from burying her husband. What can Wunmi do? Mohbad has already kpai. In fact, ó ti ń wú gan, wọ́n ti ṣe kinní fún nínú ilé. Ó ti ń wú, wọ́n ti embalm ẹ̀ sínú ilé. So what can Wunmi do? Òkú tó ti kú tí gbogbo èèyàn ti mọ̀. Ṣé wọ́n fẹ́ gbé òkú sínú yàrá ni? Wọ́n máa gbé òkú.
Wọ́n máa lọ sí ni now. So òkú ọmọdé dẹ̀ ni. Mohbad is a very young boy kó tó kú. So wọn ò lè ṣe nǹkan kan sí ju kan sin. Èmi tí wọ́n sọ pé okay o, they should have just at least kàn tẹ̀ ṣe kọ́kọ́ gbé sí mortuary náà. That is just it, because he's a celebrity and they should arrange a befitting burial. But in a situation whereby they went to go and bury him in one land in Ikorodu, that doesn't even make any sense. So they should have at least kàn tẹ̀ kọ́kọ́ fi sínú mortuary náà. But since Baba Mohbad said ìgbà táwọn fẹ́ gbé lọ mortuary, mortuary is requesting for police report, and police did not want to issue the police report. So everything was so confusing. They don't have a choice. So that's why they buried him, according to the man, ìyẹn Baba Mohbad. Ó sọ pé àwọn fẹ́ gbé sí mọ́ṣúárì ni, mọ́ṣúárì ń béèrè police report pé irú ikú wo ló pa Mohbad, àbí bí a doctor's report ni, wípé kò dẹ̀ tún sí police report, kò sí nǹkan kan tó fẹ́ fi gba ọmọ yẹn, gbogbo bí wọ́n ti ń reject ẹ̀. Police ò issue report, mọ́ṣúárì ò accept òkú, ṣọ́ fẹ́ sún òkú Mohbad jẹ, àwọn fẹ́ gbé sínú wardrobe. Ẹsẹ̀kẹsẹ̀ ni bàbá dẹ̀ wò pé ẹ jẹ́ á kọ́kọ́ kú lọ filẹ̀ bò ó láṣìírí. So the coroner said that Wunmi, as his wife, should have stood her ground and prevented Baba Mohbad from burying her. But in what the interview Baba said that Wunmi ló tún sọ pé ẹ máa gbọ́ wọn yẹn lọ sékìtì, pé kó máa gbé Mohbad lọ sékìtì nígbà tó kú tán, pé ẹ máa gbókùú ẹ lọ sékìtì. Pé so why would she stand her ground for what? It wasn't even Baba that suggested kán sin ọmọ. Baba kan kó fẹ́ lọ gbé sí mọ́ṣúárì ni, but still everything, you know how everything is, tó kú bá ti kú. Also, when Mohbad needed medical help, Wunmi should have gotten the best medical facility for him. Let me tell you some things. Number one, when you said the wife should have gotten a very good medical facility, ọ̀rọ̀ dé lórí dòwe, àbí ìjà dé lórí dòwe. So, tí a bá sọ pé Wunmi should have gotten, nǹkan kékeré ló ṣẹlẹ̀ sí Mohbad lọ́wọ́. Wọn ò rò pé ó máa kú, number one. Àìmọye wa tó jẹ́ pé tá bá tẹ̀ sick gan, a fẹ́ lọ sí hospital. Nǹkan tó ti ṣẹlẹ̀ sí Mohbad nínú ilé yẹn, ó ti jù yẹn lọ. Gbogbo ibi tó ti lù ú, tó ti ṣàkàṣàkà yẹn ńkọ́, kò ṣáà lọ sí hospital. Ó lè jẹ́ pé inú ilé gan náà ti treat ẹ̀. So àwọn ti rò pé minor injury ni, pé kò sí nǹkan tó máa ṣe, pé kọ́kọ́ wà nurse. Wọn ò rò pé ó máa wípé anything lè ṣe to that point tó jẹ́ pé ó máa kú. So people thought that, ah, this thing is a minor injury. Let me just remove this person's comment. People thought this is just a minor injury, and they never thought that, okay o, ṣé ìyàwó fẹ́ rò pọ́kọ máa kú ni? Àmì tó bá rò pé kíní yẹn serious, báwọn èèyàn tó wà nílé sọ pé àwọn sì rí Mohbad, ó sì wà sísàlẹ̀, ó sì wà bá wọn sọ̀rọ̀, pé òun sì ní show ọjọ́ Thursday. Wípé so nobody thought that this thing is serious. It wasn't even Wunmi alone that is in the house. Okay, gbogbo àwọn tó wà nílé yẹn tó ń rí Mohbad pé ọwọ́ ẹ̀ wú, everybody did not even think of anything. Wọ́n rò pé ọwọ́ tó wú ó máa lọlẹ̀. Ṣètò wọn kàn rò pé ó kàn fi ṣe ṣe ni. So they never thought this could lead to his spy, obviously. Wọ́n ní Wunmi should have gotten a good medical kini. Ká lọ sọ pé òkè òun àtìyàwó ẹ̀ ń jà, bóyá torí ẹ̀ níyàwó ò ṣe wà very concerned. But naturally obìnrin máa wà concerned. Torí pé a day before that, they don fight, fight, fight themselves. Especially from the events they went to, from the show tán lọ, wọ́n náà jáde lé ní. So àwọn méjèèjì gan, wọ́n lè kúrò wà nínú yàrá kó má bára wọn sọ̀rọ̀. Obviously, kí Wùmí má tiẹ̀ rí pé ọwọ́ ẹ̀ wú torí pé wọ́n ń jà, wọ́n sì lè máa bínú síra wọn, kó máa keep malice. Hello, mommy Elin, welcome ma. Ẹ káàbọ̀ ma. So ó possible kí Wùmí má rí ọkọ ẹ̀, àbí kọ́kọ́ wà nílé kó má ríra wọn. Ṣe mo bọ́kọ àti ìyàwó ṣe máa ń jà tó yẹ pé wọ́n á kàn máa ṣe gbọ́ngbọ́n síra wọn nílé ni. So ó lè má rí ọwọ́ yẹn gan pé ó wú àbí anything is possible. Gbogbo tó bá tẹ̀ yẹ kó tẹ̀ rí gan, ó lè wò pé wo kò sí nǹkan tó kàn mí, you will be fine. Kò sí anybody tó máa rò pé okay, èèyàn báyìí máa kú. Tó bá rò pé ó máa kú ni, obviously she will have gotten all the medical help. So, and even when the help was suggested, according to Spending, ó lóun tún sọ fún Mohbad pé let's go to the hospital. Bó sọ pé wò mí lọ sí hospital, pé ó yarí ni. Wípé òun dẹ̀ tún lọ pharmacy tó wà ládùúgbò. Pa àwọn yẹn sọ pé kán gbé wá. Wípé òun ló sọ pé òun ò lọ, òun ò lọ anywhere, òun ò kúrò nílé, pé kán pe nọ́ọ̀sì wá. So even when hospital was suggested to Mohbad, he rejected the hospital idea. And this was not even suggested by his wife. It was suggested by his friend, ìyẹn Spending. So when it was suggested to Mohbad, Mohbad said it's not going anywhere. They should call nurse to come and treat him.
Another problem tó tún wò ní pé, okay, Mohbad is a celebrity, ṣé kò ní family doctor ni? As a celebrity like that, they always have doctors, their drivers, bó ṣe ní driver náà máa ní personal chef, PA, gbogbo ẹ̀ náà máa ní. So doctor is part of the package. Tọ́wọ́n ti máa ní, okay o, doctor Mohbad ni, anything tó bá ti ń ṣe Mohbad, they will call their own doctor or nurse tó máa wá bá wọn. Exactly, mummy ẹni bó ṣe rí nìyẹn. So I think most of them don't have issues with that. It's possible wọ́n kàn lè jọ wà nílé gan kán má ríra wọn torí pé wọ́n ti jà lánàá, kán sì máa bára wọn jà lẹ́nu iṣẹ́. Understand that kind of thing? So wọ́n lè wà nílé kán má ríra wọn, is understandable, torí pé wọ́n ti ń bára wọn jà. So ọmọbìnrin yẹn gan lè má rí, ó lè má rí ọwọ́ yẹn pọ́wọ́ yẹn wú. Tó bá dẹ̀ rí gan, ignore pé wo, kò sí nǹkan kan, kò ara ẹ̀ máa yá, because they are still fighting. Ẹ wo irú Prime Boy. Prime Boy said he did not call Mohbad, wípé ìgbà tó ń fẹ́ gba báàgì nǹkan lè Mohbad, òun ò pe Mohbad, Wùmí lòun message. Òun ò pe Mohbad gbá ìgbà tó sọ pé kóun máa wà gan, òun ò pe Mohbad, Wùmí lòun message, òun tún message another person nínú ilé. Wípé ìgbà tóun tún gbọ́ pé Mohbad kú gan, òun ò still pe Mohbad, torí pé kí ni, wọ́n jà kúrò nù show. So understand, if his friends can fight with him like that, what about his wife? Ẹ̀wọ̀n káwọn obìnrin bá ṣe wáyé, tá bá ti ń bínú, à ń bínú nìyẹn, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. So understandable. So even when Spending suggested the hospital to Mohbad pé jẹ́ gbé ọwọ́ ẹ̀ lọ sí hospital, Mohbad said òun ò lọ anywhere. Wọ́n ní naturally Mohbad ò like hospital, so ó sọ pé òun ò lọ anywhere. Understandable, kò sí big deal ń pa yẹn. Pẹ̀lú wọ́n sọ pé òkè o, ṣebí Mohbad celebrity, kí ló dé tẹ̀ ń wá nọ́ọ̀sì kiri? Ṣé kò ní private doctor ẹ̀ ni? A celebrity like that. Hello, Mommy Ajoke, welcome ma. Ẹ káàbọ̀ ma. How are you? How have you been? God bless you, ma. So Mohbad mọ̀ pé Mohbad ó yẹ kó ní private doctor ẹ̀. Nǹkan ẹyọ kan tèmi mọ̀ nìyẹn. Eléyìí tẹ́tí pé ẹ̀ ń lọ pharmacy, gbogbo yín lọ ń lọ pharmacy, ẹ fẹ́ lọ bá rogun wa. Celebrity ni Mohbad, wọ́n máa ń ní private doctor torí their celebrity, wọn kò lè máa lọ sí hospital anyhow. Wọ́n máa ti ní private doctor wọn tó máa wo ọwọ́ yẹn, tó ti máa, in fact, immediately lẹ́yìn yẹn ti máa wálé. Òun fún ara ẹ̀ gan ló yẹ kó pe doctor pé ẹ òun bí àwọn ṣèṣe, òun fọwọ́ gbá glass mọ́tò, so ọwọ́ yẹn dẹ̀ ti wú. Doctor àti wálé láàárọ̀ ọjọ́ yẹn, á dẹ̀ ti wá check it out. Eléyìí tó sọ wọ́n ṣé wọ́n á wá doctor, ṣé Mohbad ò kì í sick ni? Tẹ́ sọ pé ẹ̀ṣẹ̀ wọ́n á wá nọ́ọ̀sì káàkiri, ó máa máa sick náà. Tí Mohbad ò bá tẹ̀ sick, Liam gan máa máa sick. So somehow wọ́n sì máa ní doctor tí wọ́n tó ń lò, you understand that kind of thing? So nǹkan tí ò wáyé mi nìyẹn pé kí ló dé tẹ̀ ń wá nọ́ọ̀sì kiri, tẹ̀ lọ́ mú nọ́ọ̀sì láti Kútọ́nù, nígbà tó jẹ́ pé celebrity lẹ́ni, ó yẹ kó ní doctor ẹ̀ tó ń wálé, tó wá ń check on them. Àbí kọ́ ni wọ́n máa ní private hotel sí ni, wọ́n máa ní private hospital. This is a celebrity, you don't just see them around every day. So wọ́n máa ní private doctor, private hospital, gbogbo kìíní yẹn. Àwọn yẹn ni wọ́n bá ti pè bọ̀ká sọ pé ìyàwó ò ràn torí pé wọ́n ń jà, understandable. But when it was suggested to Mohbad by Spending, Mohbad still said he's not going to hospital. Wípé okay, the pharmacy in their area, wọ́n tún sọ pé okay, àwọn ti lọ pharmacy, àwọn pharmacy yẹn sọ pé kán gbé Mohbad wá. Mohbad said he's not going even in their area, pé until tí nọ́ọ̀sì yẹn bá wá. Ṣètò ọ̀sán wọ́n ní ikú kíní kan lè pààyàn kó má ṣì fílẹ̀ orí ẹ̀. So bó ṣe rí yẹn, wípé ọmọkùnrin yẹn gan ti mọ̀ pé time ti lọ ló ṣe ń reject kìíní yẹn. Mi ò rò pé nǹkan mọ̀ pé òun máa kú, òun kàn rò pé nǹkan kékeré ni kìíní ìyẹn. Mohbad, kò sí anybody tó lè predict ikú náà. Òun náà fara ẹ̀ máa rò pé nǹkan kékeré lélẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Nǹkan tí Mohbad máa rò nìyẹn. Ó máa rò pé à kìíní ìjàre, ẹ má worry, ìṣègbè ọwọ́ kékeré ni ó máa lọlẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá wọ̀ pé kìíní yẹn ó lè lead to nǹkan bẹ́ẹ̀ yẹn, I'm so sure bó ti máa lọ sí hospital. So let's keep reading. Wunmi should have stood her ground and prevented Baba Mohbad from burying her husband. Also, when Mohbad needed medical help, Wunmi should have gotten the best medical facility for him. She shouldn't have allowed an auxiliary nurse to treat her husband. Okay, let's talk again about this auxiliary nurse. The nurse was there for one purpose. The hand, ọwọ́ tó ń dùn Mohbad ni nurse yẹn fi wá. Okay, this nurse is there to how will I say it? To do her job, to help Mohbad out.
Why will you say she shouldn't have allowed a nurse to treat her husband? Because ọ̀rọ̀ yìí gan, tẹ́ bá gbé dáadáa, the boy no wan gree go hospital. Still no help ni iná fi pe nurse wá. Why will you say the girl should not have allowed the nurse to treat her husband? Okay, ẹni sùúrù, tó bá yẹ pé Mohbad kú, nọ́ọ̀sì wà nulẹ̀, Wùmí ò jẹ́ kí nọ́ọ̀sì treat Mohbad, Mohbad wá kú, ẹ tún máa sọ pé Wùmí. Ah, Mommy Adejoke, thank you for the stars, ma. God will continue to bless you. Thank you so much. I really appreciate. God will bless you. Ibi tẹ́tí mo kò ní gbẹ o. Thanks for your support. Ẹ̀yin náà lẹ fún wa lánàá. Thanks for your support. God will bless you, ma. Ẹ ṣé ma, I really appreciate, ma. Thank you, ma. So, tí nọ́ọ̀sì bá wálé, tí Mohbad, tí ìyàwó Mohbad sọ pé kí, thank you, ma, I love you too, ma. Tí ìyàwó Mohbad wá sọ pé okay o, ẹ má jẹ́ kí nọ́ọ̀sì kó treat Mohbad, Mohbad wá kú, ẹ sì máa drag ìyàwó Mohbad náà. Torí nǹkan tí coroner yìí sọ nìyẹn pé kò yẹ kí Mohbad, kí ìyàwó Mohbad gbà kí nọ́ọ̀sì tún wá ṣiṣẹ́ láti treat Mohbad. Ṣé bí iṣẹ́ tí nọ́ọ̀sì fẹ́ wá ṣe ni pé ó fẹ́ wá treat Mohbad. Ẹ tún sọ pé kò tún yẹ kí ìyàwó ẹ̀ tún gbà kan treat Mohbad. I mean, Wunmi can never win this case because I don't understand. Tó bá yẹ pé Mohbad kú tí nọ́ọ̀sì dẹ̀ wà lára tó hàn jẹ́ kó treat Mohbad, wọ́n máa sọ pé ìyàwó ẹ̀ ló pa á torí pé òun ni ò jẹ́ kí nọ́ọ̀sì treat Mohbad. Ìyàwó tó jẹ́ kí nọ́ọ̀sì treat Mohbad, ẹ tún sọ pé ìyàwó ẹ̀ ló pa á torí pé ó tún jẹ́ kí nọ́ọ̀sì treat Mohbad. Ṣé ẹ understand? Ṣé ẹ ti understand ọ̀rọ̀ yẹn? Because kò yé mi mọ́. Èèyàn sick, wọ́n pe nọ́ọ̀sì wá, nọ́ọ̀sì wá wá treat ẹ̀. Ẹ sọ pé kò yẹ kí ìyàwó gbà kí nọ́ọ̀sì treat ẹ̀. Tó bá yẹ pé nọ́ọ̀sì wá, nọ́ọ̀sì ò treat ẹ̀, tẹ́ni yẹn tún kú, ẹ tún sọ pé ẹ kí ló dé tí ìyàwó ò fi jẹ́ kí nọ́ọ̀sì tún treat ẹ̀? Kò make sense. Ìyàwó dẹ̀ kọ́ ló pe nọ́ọ̀sì, ìyàwó kọ́ ló mọ nọ́ọ̀sì, kò mọ́lé nọ́ọ̀sì, kò mọ̀nà nọ́ọ̀sì. Àwọn ọ̀rẹ́ Mohbad ló pe nọ́ọ̀sì. There is much to his spy. Hello, Star Gabriel, welcome. Wunmi knows everything, only being afraid to come out. Let me tell you, ó ní mò ń sọ fún yín pé ṣe rí ọ̀rọ̀ ikú, ṣe rí ọ̀rọ̀ ikú, ẹ má jà tanra wa. Ẹ lè báyàn jà ń sìn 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 kẹ́niyẹn kú. Kò sí anybody tó lè predict pé èèyàn kan máa kú. Ẹ pé mo fẹ́ kẹ́ wo kínní, tó bá jẹ́ pé any one of them mọ̀ pé àwọn máa kú, tó bá jẹ́ pé Mohbad mọ̀ pé òun máa kú, ṣe mọ̀ kó máa lọ sí hospital yẹn? Tó bá jẹ́ pé Wùmí mọ̀ pé Mohbad máa kú, in fact òun ló máa kọ́kọ́ gbé lọ sí hospital yẹn pé wo má sọ mí dolórí burúkú. Ṣé ti understand this? This is like a normal day in the house. It's always normal. Ṣé àwa náà ń bọ́kọ wa jà náà, ẹ má jẹ́ à ṣe báyìí. Nobody knows what kpai Mohbad. Good evening, Mr. Olax. Welcome, sir. Ẹ káàbọ̀. Tó bá jẹ́ pé anybody mọ̀ pé Mohbad máa kú, ẹ rò pé wọn ò ní sapá ni, kò possible now. Ta ló fẹ́ gbogbo àwọn boys 15 tọ́tọ́ pé wà nílé yẹn? Ẹ mọ̀ pé wọ́n ti di aláìní lẹ́sìn, ebi máa pa wọ́n ní ṣe bí Mohbad náà rely on. At least èèyàn kan nínú ilé yẹn ò ṣáà nífẹ̀ẹ́ kí Mohbad kú. Hello, Mommy Gracie, welcome, ma. Ẹ jọ̀ọ́ bẹ́ ṣe ń wọlé, ẹ bá wa gbọ́ wọlé like button, ẹ fún wa ní star o, God bless you. So if anybody, any one of them, Prime Boy, tí Prime Boy gan tó ń jọ jà kúrò nínú show yẹn, tó bá wọ̀ pé Mohbad máa kú, òun gan fúnra rẹ̀ ló máa wá wọ́n Mohbad lọ hospital. Ṣe rí ọ̀rọ̀ ikú, kò sí anybody tó mọ̀ bá ṣe ń live life wá sí, ẹlẹ́mìí lè gbà at any time. Ok, mo bọ́kọ mi jà lánàá, tí Ọlọ́run bá sọ pé ok, ọ̀la ni last day fọ́tà mi, ẹ jọ̀ọ́, ṣé wọ́n máa sọ pé ọkọ mi ló pa mí ni? Ṣé ti understand ẹ̀ ṣe? Iṣẹ́ mọ̀, ikú ò ṣe nǹkan téèyàn lè predict. Ikú dẹ̀ rè, ó máa mú nǹkan kékeré dání báyìí ni. Ẹ jọ̀ọ́, tí Wùmí àti Mohbad ò bá já nǹkan, ikú is a destined something that is meant to happen. Ṣebí Mohbad àti Prime Boy gan ló jà tí Wùmí fi dá sí. Wùmí àti Mohbad ló ń jà, Prime Boy dá sí. Mohbad yí gbogbo ẹ̀ lé Prime Boy lórí, ó fi wá punch ẹ̀, tó fi wá punch glass tọwọ́ ẹ̀ fi ṣèṣe. Ṣé ti understand? Tọ́wọ́n bá wá já nǹkan, ṣé Mohbad ò tí ì ní kú náà ní sí? Ó sì máa kú.
Ṣé mọ̀ pé Wùmí kan tún ti fẹ́ bọ́lẹ̀? If you check this thing very well, Wùmí ti fẹ́ bọ́lẹ̀. Wọ́n nígbà tán dé ibi Third Mainland Bridge àbí ibo náà sọ pé Wùmí dé, wípé ó fẹ́ bọ́lẹ̀, ó lóun ò lọ́lé mọ́, pé òun ò tẹ̀lé Mohbad lọ́lé, pé òun fẹ́ lọ sùn hotel pẹ̀lú baby lọ́wọ́, pé àwọn boys tó wà mẹ́rin ló bẹ̀ pé kó jọ kó má bọ́lẹ̀, pé kó má tẹ̀ ro tiẹ̀, pé kó ro tọmọ ọwọ́ ẹ̀, pé ṣó máa máa gbé ọmọ kékeré lọ sùn hotel ni. Wùmí ti fẹ́ bọ́lẹ̀, kò fẹ́ lọ́lé yẹn initially. Wọ́n ní kó jọ pé kó má ro ti Mohbad, pé kó jọ kó ro ti Liam kékeré yẹn, pé kó jọ kó má gbé baby lọ sótẹ́ lọ sùn, kò dáa. So kò sí anybody tó predict wípé irú kíní ó lè ṣẹlẹ̀. Nobody predicted it, nobody know, nobody expected it. It's like a normal day in the house. Ṣé first time tó máa jà nìyẹn ni? They fight a lot. Ṣé ó ní ìgbéyàwó téèyàn kì í jà ni? But nǹkan tó máa ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Wọ́n náà ṣe sọ pé ó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé tó wáyé pé wọ́n funra pé Mohbad lè kú, ah, 15 people in the house, come on now. Ṣé wọ́n fẹ́ kí Mohbad kú ni? Ẹ jẹ́ àwa frank now. Kò wá sí anybody nínú ilé yẹn. Àbúrò Mohbad gangan, ọmọ ìyá kan, ọmọ bàbá kan wà nílé, ṣó máa tún fẹ́ kẹ́gbọ́n òun kú ni? Àwọn nǹkan tó yẹ ká wò nìyí now. Moving up. The coroner stated that the police also failed Mohbad because he wrote a petition against Sam Larry and Ipai, and they never carry out a proper investigation. Okay, ẹ wo iṣẹ́ ọlọ́pàá. Ẹ mọ̀ gbogbo alámọ̀ pé ọlọ́pàá Nàìjíríà lára wọn ti gbàbọ̀dè, owó nìkan ló fi ṣiṣẹ́ àtẹ̀yàn. Mohbad kọ petition, wọn ò ṣe proper investigation torí pé wọ́n ti mọ ìyẹn Sam Larry mọ́ àwọn ọba àti politicians, so wọn ò ṣe proper investigation. Even gan ìgbà tí Mohbad kọ petition tó ń invite Sam Larry àti Mohbad, Mohbad gan ò lọ because ẹ̀rù ṣì ń bà pé kó má tún lọ nà òun mọ́ bẹ́ẹ̀, àbí kó má lọ ká àwọn ọmọ náà tóun bá ti ń padà. Gbogbo ọ̀rọ̀ Sam Larry, Naira Marley, tó bá jẹ́ pé wọ́n ti ṣe investigation, táwọn yẹn náà ò bully ọmọ ọlọ́mọ tó ti lọ dúró sáyé wọn, tó fọmọ ọlọ́mọ lẹ̀ lọ́rùn, gbogbo ọ̀rọ̀ wọn ò ní jáde. Bá wọn rò gbẹ ni pé nǹkan táwọn bá ti ṣe àṣegbé ni. Wọ́n ti gbàgbé pé lára tó ròkè ilẹ̀ ló ń bọ̀. Kò sí àṣegbé kan láyé. Nǹkan tó bá ṣe wàá jẹ̀yà ẹ̀, tó bá jẹ́ àwọn ọmọ ẹ̀ máa jẹ́. So ọmọ yẹn kọ petition against wọn torí pé wọ́n bully ọmọ yẹn, torí wọ́n mọ̀ pé ọmọ yẹn kò lẹ́mìí, kò belong to anywhere, kò sí anybody tó mọ̀, kò tá lọ́mọ bàbá ẹ̀, kò séèyàn tó lè. Ẹ wo Mohbad kú ń sìn, Zlatan ò fẹ́ sọ̀rọ̀, àwọn ọ̀rẹ́ tó fọ́ gbọ́kànlé nìyẹn. Bó tó bá yẹ pé Zlatan, ọ̀tá Zlatan ló kú, ṣé Mohbad ò ní sọ̀rọ̀ ni? I mean, a lot of people ló fẹ́ Mohbad o. Zlatan ò fẹ́ sọ̀rọ̀. Àwọn tó bully Mohbad, Zlatan tó jẹ́ ọ̀rẹ́ Mohbad kò fẹ́ sọ̀rọ̀. Ó dẹ̀ wo àwọn tó bully Mohbad, èèyàn tó pè lọ́rẹ̀ẹ́, ó dẹ̀ wò wọ́n, they are walking away free. Ilé ayé yìí kò sí, ẹ wò ó, kárẹ́ ní bá rìn ló kú o. Nílé ayé yìí, kárí ẹni bá rìn ló kú, kò sọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ ẹ dénú, tó bá kú wà tó mọ̀. Zlatan is protecting the Sam Larry and Naira Marley, àwọn tó lu ọmọdé yìí nígbà tó wà nílé ayé, tó ń jẹ́ kí ilé ayé nira fún. Ìwọ tó pe ra ẹ lọ́rẹ̀ẹ́ Mohbad, you are protecting them, you don't want to talk because Zlatan nìkan ló lè throw àwọn Naira Marley àti Sam Larry sí jail. Bí ọ̀rọ̀ ìṣerí ni, ó nìkan ni eyewitness tó lè jẹ́ kán ṣẹ̀wọ̀n, credible eyewitness. Nǹkan tí court need ni. Gbogbo fídíò tó ń circulate yẹn, court ò need it, but eyewitness tó lè sọ pé lóòótọ́ ni, torí Mohbad kọ petition against Sam Larry náà. Sam Larry dẹ̀ rẹ̀, wọ́n sọ pé iṣu lòún lọ ra beach, òun ò kó jàǹdùkú. A dẹ̀ rí báwọn ọmọ yẹn ṣe kó pọ́npọ́. Wọ́n ní lẹ́yìn fídíò yẹn, the day after that video, lọ́mọ yẹn lọ sí police station tó lọ kọ petition, tó tún fi Zlatan ṣe witness wípé ah, wọ́n náà wọn bà equipment ń jẹ́ o, Zlatan wà ń bẹ̀. Ọmọ yẹn wá kú sí, Zlatan tún protect enemy ọmọ yẹn, àwọn ọ̀tá ẹ̀ tó ṣèkà fún.
Zlatan protect wọn, kò fẹ́ sọ̀rọ̀. Ṣèbí nǹkan tí Very Dark Man sọ nìyẹn. Zlatan was protecting them, he doesn't want to talk. Wọ́n pọ̀ ọmọ, ọmọ kú, wọ́n bully ọmọ, ó wà ń bẹ̀, ó dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣe. Now you protect the people that bully Mohbad. Ìyẹn Zlatan. Ṣé ó lè jẹ́ Zlatan ló kú? Mohbad máa ma protect enemy àwọn tó attack. Ẹ jẹ́ àgbé ọ̀rọ̀ ẹ̀ka gbé yẹ̀wò. Ó ní mo sọ pé enemy within ni Mohbad ní, kò mọ̀ ní, kò mọ̀ ní. Enemy within ló ní, kò mọ̀. Gbogbo wọn ló gbàbọ̀dè fún, kò mọ̀, torí ọkàn ẹ̀ mọ́. Ó jẹ́ ọkàn tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé léyìí ọlọ́kàn onínúure ni, ọkàn ẹ̀ mọ́. So wọ́n lo opportunity yẹn láti strike ẹ̀. Ẹ jẹ́ á máa kà á lọ. The police failing because they never carry out proper investigation on Sam Larry and Naira Marley. Mohbad suffer psychological trauma. Mohbad suffer psychological trauma and ẹni sùúrù before his demise due to bullying and harassment from Naira Marley and Sam Larry, but there were no direct link between them and his demise. Ṣẹ́gbọ́n nǹkan tí court sọ. Wọ́n ló suffer psychological trauma and kò sí link pẹ̀lú gbogbo fídíò tá a rí. Ah, Sam Larry, see what you did to Mohbad. Sam Larry tún kógi jàǹdùkú, a dẹ̀ rí ojú ẹ̀, kì í ṣe AI. Wọ́n tún sọ pé kò sí direct link. The only link is an eyewitness, which is Zlatan, that can throw these people under the bus pé I was there. Ẹ̀ nà ṣebí Zlatan ló ń bá wọn rẹ́rìn nígbà tí Mohbad ò sí ń bẹ̀ mọ́. Zlatan was laughing with the enemy. Now they walk free. Ṣètìlí wọ́n ní kò sí direct link ní nǹkan tí gbogbo wa mọ̀. Hello, Mr. Abraham, welcome, sir. Ní nǹkan tí gbogbo wa mọ̀, the enemy walk free and there is only one witness that can clarify it, and Zlatan kept quiet. A lot of people fail Mohbad o. Ẹ gbọ́dọ̀ mọ nǹkan tẹ́ ń ṣe pẹ̀lú ọ̀rẹ́ ilé ayé yìí o. Tó bá rò pé àti nǹkan bá ṣe ẹ́, this your brother is here. There is no brother anywhere o. There is no sister anywhere o. He said it's because of his career. Èèyàn tó mọ̀, ẹ wo orú ikú gbígbóná tó kú, gbogbo èèyàn ní máa tó ẹ ṣe. Ẹ understand? Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè question wọn. Tó bá jẹ́ pé àbúrò Zlatan, ọ̀tá àbúrò Zlatan náà pa bẹ́yẹn àbí náà bully bẹ́yẹn, ṣé Zlatan ò ní sọ̀rọ̀ ni? Àwọn kan tí mo fẹ́ kẹ́ wò nìyẹn. Ṣé Zlatan ò ní sọ̀rọ̀ tó bá jẹ́ pé àbúrò ẹ̀ náà bully náà nù bẹ́yẹn? Ṣé Zlatan ò ní sọ̀rọ̀? Ọlọ́run àtẹ́ Mohbad sáfẹ́fẹ́ rere. Let's keep reading it. Wọ́n ní kò sí direct link between the Sam Larry and Naira Marley. Pẹ̀lú gbogbo nǹkan tá a rí àti petition, kò dẹ̀ tún sí direct link. Okay. Lastly, the coroner said everyone around Mohbad failed him, including his family, his friends, the police, and the music industry. I won't say his family failed him because àwọn kan wà nínú ilé ni, wọn ò mọ nǹkan kan. Ṣé bàbá Mohbad àti ìyá Mohbad tó jẹ́ pé ibikíbi tó bá wà, they were just in their own respective homes. Then if we talk about Wunmi was fighting with the husband, she wasn't paying attention to him. The boys downstairs, they were all drinking. Àwọn yẹn wọ́n wá ṣayé ni. Ṣe ti understand sí? Àwọn yẹn ò mọ̀. But the friends, ìgbà tó ń bully Mohbad, tí Mohbad kọ petition tó forúkọ wípé, "Ah, my witness is Zlatan," the friend failed him because ìgbà tó kú tán, Zlatan did not even try to throw the people that bully him under the bus. He let them walk free. The police that did not do proper investigation, torí pé wọ́n ti mọ Naira Marley is affiliated with kings and politicians, they failed him. And the music industry, the Marlians should not have said that. The Marlians should not have said that at all. Just because Ọmọ yẹn kúrò lọ́dọ̀ yín doesn't mean that opportunity nìyẹn kẹ́ máa bú. Ṣé ọmọ yẹn gan nìkan ló kọ́kọ́ kúrò lọ́dọ̀ wọn ni? God just waited for woman justice before he begin. I swear. Ọlọ́run nìkan ló lè gba justice fún Mohbad, mi ò lè parọ́ fún yín o. Ọlọ́run ọba nìkan. Music industry, the Marlians, they deal with this boy just because they know that kò báwo ló ṣe máa sọ pé ó fẹ́ lọ ṣe record label yẹn, a fẹ́ máa jẹ́ lára ẹni now. Immortalization yẹn kò possible now. O gbọ́dọ̀ wà lọ́ndà Marlian. Ọmọ DJ yẹn náà, ṣé DJ Switch ni? Ìyẹn náà wọ́n bà career ẹ̀ jẹ́ ni. Just imagine. I don't want to be with you anymore. I want to make my own music. Kó tó di pé ọmọ yẹn sọ pé he want to make his own, wọ́n á ti milk Mohbad dry. Ìyẹn àwọn Marlians. Wọ́n á ti milk career ẹ̀ dry. Ìgbà tó ti rí pé, ah, ìwà dúró nǹkan tẹ̀ ń pa lára mi, ẹ̀dẹ̀ ń fún mi peanut. Torí ẹ̀ lọmọ yẹn sọ pé òun fẹ́ lọ join record label òun ní now. Wọ́n á ti milk ọmọ yẹn dry. Ọmọ yẹn máa máa ṣiṣẹ́ bí erin, ó máa máa jèjì ìrírí. Báwo ni Mohbad pẹ̀lú bó ṣe kọrin, àìmọye orin tó ti blow, still náà kò lè ra lé sí Lẹ́kí? Àwọn ọmọ Big Brother dẹ́ ń ra lé sí Lẹ́kí. So record label ló ń gbowó. Òun ló ń ṣiṣẹ́, record label ló ń gbowó. That's why the boy wanted to leave the Marlians. Wọ́n á ti milk ẹ̀ dry. Àìmọye artists that they are going through a lot. I'm fine. Hello, this gold. Welcome, ma. Àìmọye artist tó yẹ pé record label ló ń gbowó, àwọn ló ń ṣiṣẹ́, record label ló ń gbowó. Nǹkan tó ọmọ yẹn rí nìyẹn tó sọ pé òun ò ṣe Marlian mọ́, òun fẹ́ lọ bẹ̀rẹ̀ tòun by myself. Ó ti mọ̀ pé àwọn people wọ̀nyí, tóun bá continue pẹ̀lú wọn, òun ò ní láṣọ lọ́rùn. Ṣèbí nǹkan tó bá yí àwọn Nollywood wa náà jẹ́ nìyẹn. Àwọn producer, àwọn ló jẹ owó náà. Ẹ wo àwọn bàbá Sùwé, wọ́n kàn ṣiṣẹ́ forí olórí ni. Ẹ wo gbogbo àwọn tí Kúnlé Afọ́d ń gbé jáde. Ṣebí these are legend that acted to Yoruba movie very well, and these people are very good at acting. Àwọn producer, àwọn ló ṣe àwọn wọ́n milk gbogbo àwọn artist yẹn dry ni. Wọ́n ti gbà tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí produce the film wọn by themselves, normal tó ń lówó. Ẹ wo gbogbo àwọn tí Kúnlé Afọ́d ń gbé wá tá à ń dáwó fún. Ẹ jẹ́ àwọn agbọ́lọ̀. The music industry. The court already granted access for Mohbad to be buried since the first autopsy result came out, but it is left for the family to unite and plan a befitting burial so he can rest. Nísìnyí tí coroner dẹ̀ ti decide pé Mohbad died to medical negligence, wípé torí pé ó ti yó, mo ti sọ fún yín, ó ti yó. Téèyàn bá ti yó, nǹkan tó tí ò fi dáa nìyẹn. Tó bá yó, tó bá ṣèṣe, ẹ wo show yẹn, wọ́n ní wọ́n múra wọn yó ni. Ṣèbọn àwọn boys yẹn sọ pé àwọn ò jẹ́ anything, àwọn kàn mọtí ni. So Mohbad ti yó ló fi ń bá gbogbo èèyàn jà. Ó wá ṣèṣe, ìwọ tó bá dẹ̀ ti yó, ẹ̀jẹ̀ tó yẹ kó dì, ó máa domi ni. Ó wá ṣèṣe, ẹ̀jẹ̀ tó yẹ kó dì sínú ara ẹ̀, ó wá wọ́ jáde. Hence, ibi tẹ́ ti sọ pé ẹ rí aṣọ ẹ̀jẹ̀ yẹn, ó lè máa bleed, ó máa máa bleed non-stop ni. Téèyàn bá ti mọtí tí gbogbo wọ́n ti ẹ gbádùn nǹkan tó sọ pé ó fà ní kí wọ́n máa fa helium gas nínú blomblom, nínú balloon. Wọ́n ní kíní helium yẹn 100,000 náà ń tà tẹ́lẹ̀, torí pé Mohbad ti ń rà dáadáa, wọ́n ti ń tà 200,000 fún. Gbogbo nǹkan burúkú burúkú ẹ mọ́ṣẹ́ burúkú tó ń ṣe lára ni. Ẹ jẹ́ ẹ sọ kíní kan fún yín, àwọn tó máa ń mú nǹkan burúkú yìí, jẹ́ ẹ sọ fún ẹ, àwọn kan wà ní ayé tó jẹ́ pé wọ́n lè mú anything, kò sí nǹkan tó máa ṣe wọ́n. Bọ́ sórí ìwọ tó bá ti lè fi kan ẹnu, ìwọ ló máa ní cancer. Ẹlòmíì ti lè máa fagbó for the past 25 years, tó bá lọ ṣe scan àyà ẹ̀, kò sí nǹkan kan tó máa wà ńbẹ̀. But ìwọ lè fagbó just for one month, kó jẹ́ pé ìwọ lọ́lọ́run máa fi ṣe scapegoat. So irú Mohbad yẹn bó ṣe wà yẹn, ara ara yàtọ̀ sára. Wọ́n ní mo tiẹ̀ tó ń ka news lọ́sọ̀ pé èèyàn kan ló introduce ẹ̀ sí igbó mímu. Àwọn boys, nǹkan tó ń gbà ní oríṣiríṣi chemical tó ń fà Kí ló dé? Ẹ̀ ń mọtí, ọtí ò tiẹ̀ da. Ọtí ò dáná initially, ó máa ń ba liver jẹ́ ni. Ẹ tún mu nǹkan tẹ́ ẹ̀ ń fà sọpọlọ yẹn gan lásán gan. Ṣé ẹ tiẹ̀ mọ nǹkan? Ah! Ọlọ́run ṣàánú. The only air tó yẹ kó wọnú human body ni oxygen. The only atẹ́gùn Ọlọ́run dẹ̀ ti provide ẹ̀. Ìwọ wá gbé blomblom, ó wá gbé sẹ́nu, ó wá ń fà. Ó gbé sìgá sẹ́nu, ó ń fà. Ó gbé loud sẹ́nu, ó ń fà. Ẹ dúró gbogbo kíní, mission gbogbo kíní inú ara. Ṣé a mọ̀ nǹkan tó ń dà sára ni? Tó bá fọwọ́ di mú ẹ̀ sí báyìí, o lè má lè mí. Àbí? O lè má lè mí náà. Ó wá ń gba loud, wàá gba bí kànáà, oríṣiríṣi orúkọ náà ń pè. Kíní kan, kíní kan, gbogbo ẹ̀ lẹ wá ń fà sórí sọ́pọlọ. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lọ́pọlọ méjì ni àbí ẹ ní organ méjì? Torí nǹkan tí ò kí ń yé mi nìyẹn pé báwo lẹ ṣe fẹ́ ba inú táàrí jẹ́. Tínú bá ń run ẹ́ lásán gan, o ò ní lè ṣe nǹkan kan. Gbogbo orí ẹ̀ máa ma dàrú, ó máa ma kọrin báyìí ni. Tínú bá ń lọ ẹ, tí o bá ń lọ́nú mọ́lẹ̀. Táwa sọ pé o wá ń gba nǹkan sí ibi inú ara, àgọ́ ara tó ò rí. Ò ń fa eléyìí, ò ń fa eléyìí, ò ń gba eléyìí, ò ń gba eléyìí. Tí organ ẹ bá lọ shut down, wọ́n máa sọ pé Wùmí ló pa ẹ́. Wọ́n ní a day before that show, àwọn mọtí mọ́jú ní kẹlẹlẹ. Wọ́n ní show yẹn, àwọn mọtí kẹlẹlẹ, àwọn ò tún jẹun. Ọtí náà ṣáà ń rọ́ mu. Bọ́n ṣe ń gba kànáà, náà mọtí, náà gba kànáà, náà mọtí. Ẹ jọ̀ọ́, ṣé ara yẹn? Ṣé ẹ mọ̀ pé before that day gan, àìmọye nǹkan tó ti máa rọ́ mi. Díẹ̀díẹ̀ ni àgọ́ ara ń bàjẹ́. Díẹ̀díẹ̀ ni. Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé irú nǹkan tó ṣe Mohbad yìí síbẹ̀, tó bá jẹ́ pé kò ṣe ṣe, tó jẹ́ pé ọjọ́ yẹn nìkan ló mọtí, ó possible kó yé o. Torí ẹ jẹ́ ń sọ kíní kan fún yín, ṣé rí ara ta ní? Ok, báwo mo ṣe máa sọ? Ẹlòmíì wà, ẹ̀hẹn, ẹ̀yin obìnrin tọ́bẹ̀ bá gé yín lọ́wọ́ kitchen, ṣe máa lọ sí hospital. Ṣùgbọ́n òun fún ara ẹ̀ ló máa jiná. Tépo gbígbóná bá dà lù yín díẹ̀, ṣé ẹ máa lọ sí hospital ni? But ara lè heal ara ẹ̀. That is if you guys, if you take care of your body. Wọ́n ní blacks don't crack. Do you understand that your body can heal itself? Tó bá yẹ pé òun fún ara ẹ̀, òun tọ́jú ara ẹ̀ dáadáa. Tó bá sọ pé wọ́n tọ́jú ara, kì í ṣe bleaching cream náà ń pè ní tọ́jú ara. Òun jẹ oúnjẹ gidi sínú àgọ́ ara ẹ̀. Ṣé tí wọ́n understand? Outside lárí ẹlòmíì, ara ẹ̀ máa máa dán ta báyìí. Bí èèyàn tó foyin para ni. Àgọ́ ara ẹ̀ nínú ó ti bàjẹ́. Gbogbo organ ẹ̀ nínú ó ti bàjẹ́. Ọtí ni kùrà. Ẹ̀ kíní ni kùrà. Gbogbo nǹkan burúkú burúkú ẹ ti gbà ságọ́ ara. Ẹ máa wá máa dán ní skin. Skin nìkan ló ń dán. Wọ́n ní Mohbad has been neglected since there were no parental protection. I swear. Bó ti mu gbó, mu gbó, mu gbó, mu gbó, mu gbó. Ẹ mọ̀ gbogbo kíní ó ní side effect ni. Ìjọ tí body ẹ wá nídìí, body ẹ wá nídìí gbogbo kíní. Ẹ ṣebí Kàrímọ́ ló sọ pé òun tún máa ń send pills sí wọn láti Amẹ́ríkà. Wọ́n tún lo drugs. Hey, ọmọ 27 kan ni àbí kí ni age ẹ̀? Ó ń mu balloon. Wọ́n tẹ́ bá ti rágbàlagbà tó gbé balloon sẹ́nu. Kò fọ́n blow blow, kò fọ́n balloon o. Hard drug ló ń mu yẹn, helium. Kí lẹ̀kàn ń fà gan sọpọlọ yín náà? Because I want to understand. Ẹ ti damage internal organ. Ọjọ́ tó bá wá máa need internal organ yẹn, Mohbad could have been safe. Nǹkan ọ́ní yẹn sọ pé ọwọ́ yẹn gan kò yẹ kó pa. But ìgbà tó jẹ́ pé internal ẹ̀ tó yẹ kó save ẹ, ó ti damage ẹ̀, ó ti rupture.
Òòjọ́ oúnjẹ gidi, igbó ni, ọtí ni, igbó ni, ọtí ni. Ó ti damage inú ẹ̀. Inú yẹn dẹ̀ rèé, ó lè save ara ẹ̀ sometimes. Àìmọye ikú kan tó yẹ kó á ti ré dànù lórí ẹ̀. Tó bá jẹ oúnjẹ gidi, tó ń exercise, tó ń tọ́jú ara ẹ̀. Nísìnyí wọ́n máa sọ pé Wùmí ló pa, Wùmí ló pa. Ẹ wo ọmọ yẹn, kẹ́ wo internal organ ẹ̀. Wọ́n ní wọn ò tiẹ̀ lè dictate nǹkan. Báwo lèèyàn ṣe máa kú tó sọ pé wọn ò lè dictate irú ikú tó pa? Gbogbo nǹkan ti bàjẹ́ mọ́ lára. Ẹ rí, á jẹ́ pé gbogbo internal yẹn ó ti lè melt pẹ̀lú ọtí burúkú. Àwọn ọtí burúkú, Ọlọ́run má yẹ kéèyàn rọrùn tó ti máa mu. Ẹ̀yin ẹ kàn wo how many litre of ọtí líle tí Mohbad á ti mu. Tí Wùmí gan bá pa gan, òun gan ò ti parẹ́. Ẹ fẹ́ imagine how many litre of ọtí líle tí Mohbad, ọtí máa ń pààyàn ṣẹ́ ẹ̀ mọ́ ni. DUI tó bá ń drive under the influence níbi tó bá gbá ẹ mọ́, wọ́n máa gbé ẹ lọ sẹ́wọ̀n ni. Wípé o mọtí, o wá ń drive. Ṣètì nísìn tíjọba gan ti lè sọ pé o gbọ́dọ̀ mọtí drive. Ẹ mọ̀ pé ó ní nǹkan gangan tó ṣẹlẹ̀. So àwọn nǹkan tèmi ń sọ fún yín nìyẹn pé a lot of things ó ti wrong pẹ̀lú ọmọ yẹn. Kìdẹ́ ṣọtí nìkan ló mu. Wọ́n tún mu helium náà. Hey, Ọlọ́run. Ọlọ́run kan máa wò ó pé irú àwọn èèyàn wo lòún dá báyìí. Òun fún yín ní oxygen lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ lọ́ mu helium. Ẹ lè tún lọ máa fa sọ́kàwé sórí gan. Ẹ máa fa òórùn sọ́kàwé sọpọlọ because I mean, irú orin wo ló fẹ́ kọ? Orin ò lè jáde tó o bá tí fa helium sọpọlọ. Ó lè fa èéfín generator gan sọpọlọ. Ah, ó ga o. Kọ́lọ́run tẹ sáfẹ́fẹ́ rere. So that's that on Mohbad. Wọ́n ti parí coroner inquest o. Oníkálukú báyìí, wọ́n àwọn tó fẹ́ gbókùú máa gbókùú, wọ́n á ṣá lọ sọ̀kú wọn. Bẹ́ẹ̀ ni, àwa náà ká fi lè dá àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ pé ẹ jọ̀ọ́ o, ẹ má mú àwọn nǹkan burúkú burúkú líle yìí mọ́ o. Kọ́lọ́run ọba kó ṣàánú wa. Well, hello, Warrior Olutola. God bless. Thank you, ma. So kọ́lọ́run ọba kó ṣàánú wa. I think VDM ń sìn gan, òun kọ́ fara ẹ̀ á ní ìsinmi ń sìn. Ìgbà tí kóòtù ti sọ pé negligence ni, medical negligence. Okay, ọmọ yẹn mu gbogbo nǹkan tó mu yẹn. Wọ́n sọ pé àwọn ò jẹun. Ọmọ yẹn mu gbogbo nǹkan tó mu. Ìgbà tí nọ́ọ̀sì wá dé pẹ̀lú gbogbo nǹkan tó ti wà nínú ara ẹ̀, ṣóò tó lọ, wọ́n mura wọn yóò ní. Kẹ́rì, ìgbà tí nọ́ọ̀sì máa wá dé tó tún wá fún lábẹ́rẹ́, abẹ́rẹ́ yẹn wá gbòdì sí nǹkan tó wà nínú àgọ́ ara ẹ̀ tẹ́lẹ̀. Torí abẹ́rẹ́ yẹn, ìwà ìgbà táwa gan wo abẹ́rẹ́ yẹn, abẹ́rẹ́ yẹn òun ṣe abẹ́rẹ́ tó máa ń pààyàn, tetanus injection. Torí pé wound yẹn ti wú, wọ́n wá gba abẹ́rẹ́ sí pé bí ó ti wà infected. Hello, Mommy Mary. They are appealing the judgment. This is not about appealing any judgment. This is just about, okay, kí ló fẹ́ appeal ń bẹ́ gan-an? Do they want to say, Wunmi? They want to appeal it so that they can nail Wunmi. Do they even have any evidence against Wunmi? No, they don't. Hello, Mommy Aláṣeyọrí. Wọ́n ní Aunty Bukky will come out and be cursing Iyabo and Wunmi. Aunty Bukky even curse Kábíyèsí gan. Elégùṣì. Tọ́lá Aunty Bukky ò ṣe pé fún. Ṣé ti understand this? So, ìgbà tí nọ́ọ̀sì máa dé, abẹ́rẹ́ yẹn ó ní nǹkan tó yẹ kó ṣe. Ìgbà tábẹ́rẹ́ máa wọ ara Mohbad, oríṣiríṣi nǹkan ló bá nú ẹ̀jẹ̀ Mohbad. Bábẹ́rẹ́ ṣe gbòdì gan nìyẹn. Nísìnyí báyìí, nọ́ọ̀sì ló máa forí ko nǹkan tí Mohbad ṣe fún ara ẹ̀. Normally, àwa báyìí tá a kì í mọtí, tó bá fún wa ní tá a kì í gba tetanus injection ni, àti gbà á rí náà. Tó bá ṣèṣe lẹ́sẹ̀ nígbà yẹn, láyé ìgbà yẹn ní kékeré, wọ́n á lọ fún tetanus injection. But torí pé kò sọtí lára wa, kò sí nǹkan tó máa gbòdì. Injection yẹn ó ti níṣẹ́ tó máa ṣe.
But ìgbà tó jẹ́ pé òkè ó dàbẹ̀ pé wọ́n po kẹ́míkà méjì papọ̀ ni. Injection yẹn, inú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tó clean ló yẹ kó wà. Ṣé ti understand nísìn? But ẹ̀yin ti múra yín yó, gbogbo ẹ̀jẹ̀ ti wà, ó ti wà toxic burúkú burúkú. Ṣé first day tó máa mọtí nìyẹn? Wọ́n ti máa mọtí, wọ́n ti ba ẹ̀jẹ̀ wọn jẹ́. Wọ́n ti máa ba ẹ̀jẹ̀ wọn jẹ́. Oh, hello. So ìgbà tí injection yẹn débẹ̀, yẹn àwọn rí pé, ah, kí leléyìí? Injection yẹn, bó ṣe rí another chemical báyìí, bó ṣe react nìyẹn, bó ṣe gbòdì nìyẹn. Hence the sákiri sákiri, hence the Wùmí ló pa Mohbad, ó gà lọ́rùn ni, ó fi kíní gun lọ́rùn ni. You have to be careful what you ingest inside your body because you never know when you will need help. And nǹkan tẹ̀mí sọ pé nọ́ọ̀sì yẹn, òun náà kó wọn, ah, Ọlọ́run, Ọlọ́run má yẹ kéèyàn ká àgbákò ilé ayé ẹ̀. Ọlọ́run má yẹ kéèyàn ṣe àgbákò ibi. Òun ṣe èèyàn tó ṣe nọ́ọ̀sì ni. Ah, ó ṣèṣe lọ́wọ́, use tetanus injection. Nǹkan tó kọ́ wọn nìyẹn. Kò ṣe nǹkan kan wrong. Bó torí pé ara yẹn ti wà toxic, oríṣiríṣi chemical ti wà lára yẹn, báwo lòun ṣe fẹ́ mọ̀? Torí àwọn sọ pé okay, ẹ má lọ treat anybody nílé, ẹ jẹ́ kán lọ sí hospital. Tó bá yẹ kó wọ́n lọ sí hospital ni, wọ́n á kọ́kọ́ ṣe blood test fún kó tó gba any injection fún. Wọ́n máa scan ẹ̀, wọ́n máa ṣe test, wọ́n á test ẹ̀jẹ̀, wọ́n á test ìtọ̀, wọ́n á test gbogbo ẹ̀. Then wọ́n á detect pé kíní ti wà lára ẹ̀, ẹ gbọ́dọ̀ gbárù abẹ́rẹ́ ẹ̀ fún. But torí pé nọ́ọ̀sì dé, òun rò pé, à, ẹ jẹ́ fún lábẹ́rẹ́ so that kíní yẹn ò ní wá infected. Bábẹ́rẹ́ ṣe gbòdì nìyẹn. Bó ṣe fi tiẹ̀, Mohbad ti kú sí, ó ti lọ sinmi, bó ṣe fi tiẹ̀ kó bá ọmọ lọ́mọ nìyẹn. Èèyàn mélòó gan ni òkú bá? Ṣèbó òní báyìí. Bó ṣe fi tiẹ̀ kó bá àǹtí nọ́ọ̀sì yẹn nìyẹn. Kọ́nà ọba kó ṣàánú wa. Ah, kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Ẹ wo, that's that for Mohbad. I want to thank God that we finally got into this stage whereby at least kí yẹn tiẹ̀, ẹ wo, Mohbad ti kú, àìmọye èèyàn tó ti kú lẹ́yìn yẹn. Ṣe ti understand nísìn? Ẹ jẹ́ focus on àwọn tó wà ní ayé. Àìmọye èèyàn tó ti kú lẹ́yìn, àwọn kan wà ní ayé gan, wọ́n ti kú sáyé. Ẹ jẹ́ àti focus on reviving the living dead. Kọ́n tiẹ̀ bàbá Mohbad, ẹ lọ sí Mohbad, kò sọ̀rọ̀ appeal ń bẹ. Ṣé ẹ báyọ̀ ṣẹjọ́ ni? There's nothing to tell. Gbogbo àwọn kan tí mò ń sọ nìyẹn from the beginning of this Mohbad case. Mo ní number one, kò sí bí Wùmí, bí Àdúrà ṣe máa like Wùmí. Àdúrà is Mohbad's younger brother. Kò sí bó ṣe máa like Wùmí. Tádúrà bá mọ̀ pé Wùmí ló pa ẹ̀gbọ́n ẹ̀, he will never keep quiet. Àdúrà was in that house. He will never keep quiet. Never. Kò ṣeé ṣe. He was in that house. Àǹtí Bukky kan ṣépè fàdúrà. Àǹtí Bukky jẹ́ pé, Àǹtí Bukky jẹ́ pé, mo ní jẹ́ pé, ẹ má bínú o, slip of tongue ni. You are just doing cursing spree ni. Àǹtí Bukky, anybody tó bá ti gbámú ló ṣépè fún. Àǹtí Bukky is confused. Tàdúrà bá mọ̀ pé Wùmí ló pa ẹ̀, there is nothing to say. Kó jáde, kó wá jẹ́wọ́. You can see the guilt, you can see the kíní kan all over his face. He wasn't guilty, he was sad. Sometimes if you don't check people's reaction very well, you will misplace, you will misinterpret this thing. Ẹ jọ̀ọ́, a lot of people are here. Please, ẹ bá wa gbọ́wọ́lé like button o, ẹ fún wa ní star o, torí Ọlọ́run. If you don't take your time, you will, ọmọ yẹn ó wà sad. Emotions, you cannot read emotion. Ẹlòmíì wà téèyàn bá kú fún, ó kàn máa ṣe life ẹ̀ lọ ni. Kì í ṣe pé kò hurt sínú. People mourn differently. Adura's facial expression is, "I lost my brother." He was mourning. Aunty Bukky said he was guilty. He felt guilty. Guilt was all over him. There is nothing to say. I believe that if Adura has anything to say, he will have kò lè cover.
Ṣé àbúrò ọkọ máa ń like ìyàwó ni? Ẹ jẹ́ àkọ́kọ́ gbé yẹn yẹ̀wò. Ṣé àbúrò ọkọ máa ń like ìyàwó ni? Ṣé ó lè like Wùmí to that point ni? Tó jẹ́ pé paternity of Liam is questionable. Ṣé rò pé ó lè like Wùmí ju ẹ̀gbọ́n ẹ̀ lọ ni? Wùmí is not the celebrity. Tó wáyé pé Wùmí ni celebrity tàyé mọ́ sí báyìí, understandable. Mohbad is the celebrity. So báwo ni àdúrà ṣe máa ń like Wùmí ju ẹ̀gbọ́n? Ọ̀rọ̀ Mohbad, this is the final straw for me. It is long. Mo ti mọ̀ pé ibi tó máa já sí ni medical negligence ló máa já sí, because there is no case surrounding. Mo jẹ́ lọ sọ kékeré kan fún yín pé okay, a fẹ́ sọ pé Wùmí ló pa Mohbad. What is the evidence? Gbogbo nǹkan tẹ̀ ń sọ based on ó ní injury lọ́wọ́, ó ní injury lórí nígbà tó ń sòkú Mohbad, railing sílẹ̀ wọ́n ti kán. Still hearsay ní gbogbo kìíní, it's not admissible in court. Where is the confirmed evidence tẹ́tí rí ibi tí Wùmí ti pa Mohbad? That is the case. Nǹkan tẹ́yìn ń sọ, can you prove it? Nǹkan tí ilé ẹjọ́ máa béèrè lọ́wọ́ yín nìyẹn. Nǹkan tẹ́ sọ yẹn, can you prove it? Ṣé ẹ lè prove it? They wanted to appeal the judgment so they can sentence Wunmi. Ó ní mo ń sọ pé they are just wasting ẹ̀kọ́ fowó sáànì tẹ́ ẹ gbà 25 million kọ́ lẹ́ fi gba sáànì. Ẹ wo, you just wasted your money. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nípa lọ́ọ̀yà ni pé lọ́ọ̀yà máa rí i pé o máa lose báyìí, wọ́n á dẹ̀ máa fún ẹ l'assurance pé o máa win, torí pé ibi tó ti ń make owó wọn nìyẹn náà. Lọ́ọ̀yà parọ́ jù. You want to appeal? Okay, you appeal the case. Okay, kí lẹ ní tẹ́ fẹ́ fi sanction Wùmí? Nǹkan tí ilé ẹjọ́ máa béèrè lọ́wọ́ yín ni. Is there an evidence wípé Wùmí ló pa Mohbad? Tẹ́ bá ti ní, by now Wùmí máa ti máa ṣẹ̀wọ̀n. Can we please follow? Dr. Kemi, Mommy Mary, Dr. Kemi, Dr. Kemi, expired journalist ní Dr. Kemi. A journalist that never practiced in a media house. What do you expect from her? She's intelligent. She's educated. But any at least Iyabo, I'm going to Iyabo in a minute. Iyabo Ojo rest báwo. Wọ́n ní Dr. Kemi, let me tell you one thing about Dr. Kemi. She's the person that she no get anything to offer. I have finished the investigation of Mohbad. I use a month. Tell us. The way you tell us, say you don't finish am, give us a proof. Don't just write a stupid write-up and expect us to believe you. Give us, you said Wunmi kpai Mohbad, it was a manslaughter. Abi? Oh yeah, evidence. Where evidence dey? So we should just believe word of mouth. We should just carry Wunmi throw out for court, throw out for jail. You said she should confess. Can she confess to something where she no do? Even if she do am, you no catch her for there. This is court. Oh, court no dey think about feelings. Oh, if you say somebody is a criminal and you no get evidence to back that claim up, the person go walk free. If person buy somebody and you no get evidence to back it up, the person go walk free. That is court of law. That's why believe Auntie Kemi at your own risk. Auntie Kemi will never give us a proof of anything she says on social media. So how can we believe somebody like that? Journalism, there is evidence in it. So how can we believe somebody like that? An educated illiterate that doesn't have a proof of everything she says on social media. I like Auntie Kemi o. Don't get it twisted. But I want to believe her. I've not gotten to the point whereby I will believe her. We believe based on the things where we see. We don't see anything.
Na Wunmi kpai Mohbad. Oya, give us a proof. They go run back. Na Iyabo Ojo, na him dey protect Wunmi. Give us a proof. They go, Wunmi get her own legal team. Confirm am, she dey pay lawyer back to back. Iyabo Ojo cannot be smart than everybody in Nigeria. All the sand, even the sand wey Mohbad collect. So Iyabo Ojo is smarter than that sand. Let's think now. All the lawyers in Nigeria, even the police of Nigeria, Iyabo Ojo smart pass everybody. And she know how to dribble pass everybody in Nigeria. Yeah. Ẹ̀yin kò try kẹ́ ẹ gbé kinní yẹn yẹ̀ wò. Ìwé mélòó gan ni Ìyábọ̀ gan kà? So na she dey control the case. All the judges is smart. All the lawyers, she's smart. She knows how to maneuver everybody for Nigeria and turn a murder case into some. Ah, ah. Think about it now. Ó ní mo dẹ̀ sọ nínú fídíò mi láàárọ̀ wípé Ìyábọ̀ bó ṣe wà yẹn, ṣáà get me, tó bá jẹ́ accomplice to murder ni, tó bá mọ̀ pé Wùmí ló pa Mohbad tí ò dẹ̀ sọ̀rọ̀, táṣìírí bá máa tú, òun gan fúnra ẹ̀ máa ṣẹ̀wọ̀n. So why will I risk myself for somebody wey I no know? Bring a proof. The same thing náà ni, if you can prove what you are saying, Wunmi will be in jail by now. But we talk based on, ah, na she, na she, na because they sleep together in the house. Àìmọye ọkọ àti ìyàwó tó máa sùn mọ́jú, tọkọ máa kú before the next morning. It happens a lot. Okay, the autopsy wey we say, ah, na autopsy o, they must exhume it. No be Iyabo started the autopsy exhuming? Shey Iyabo go know say Wunmi kpai somebody and he go talk say make they exhume the body? Think. Okay, na autopsy, we go get everything. Toxicology, we need money. We don pay money. They don do everything. No, everything no give us any answer. They said they no see anything. Ah, yeah. They said they no see anything wey kpai Mohbad. Government do im own. Private investigator do their own. Nothing. Nothing, no ni. They don collect our money for this social media, eh? Wọ́n ti gbowó wa bíi àyà l'Aunty Bukky ń jowó òun sí àti kó kẹ́ran sínú àwo. They don spend our money, eh? So nǹkan tí mò ń sọ nìyẹn pé ẹ wò, we are just now, only at least Iyabo will rest now. No, na VDM go rest now, because this stupid investigation wey VDM started investigating, they don close am now, say they no see anything. VDM go rest. And speaking of Aunty Iyabo, let me just quickly say this before I go. Please, let me start from Fola Tinubu, Wunmi, Princess. Ṣé gbogbo ọ̀rọ̀ yẹn ṣó yé yín? Orúkọ tí mo dá yẹn. Fola Tinubu linking with Liz Anjorin's case, Wunmi linking with Mohbad's case, and Princess, comedian Princess, linking with Baba Ijesha's case. By now you should have understand. Please, I need you to come out and show support massively for this woman. The fight wey they dey fight Iyabo today, na because of una o. The enemies wey this woman get today, when they dey lépa ẹ̀mí ẹ̀, na because of you people. Ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ clarify orúkọ. I mean, if I cannot, can I go to that length because of a Nigerian, because of anybody, not even in Nigeria? I can't. Somebody that will fight, single-handedly fight and stay with you till the end. Me, see, bá mi gbẹ́rù mi o bàbá, bá mi gbẹ́rù mi lórí, yára gbẹ́rù ẹni ọmọ ń sìn báyìí. Èmi ò lè dúró fún ẹ o. You get issue, you get battle, you fight am alone. You people are supposed to have come out by now, torí ìjà ikú yín ní Ìyábọ̀ ń kú lọ. And say, ah, ọ̀rọ̀ ò rí báyìí o, Ìyábọ̀ ò ṣe báyìí o, so that the masses can know. Because everybody is fighting it. Just ṣe the few people tó ń wo show back to back ló máa mọ̀ pé Ìyábọ̀ ó kàn ń ṣe tiẹ̀ ní torí bínú ẹ̀ ṣe rí ni. Mi ò sọ pé she's 100% good o, èèyàn lè rìn kórí má mi o, but out of the things we see wey Iyabo dey do na because she has a good heart. Me, I no get good character like that like that o. I cannot risk my life and the life of my children because of anybody o. I cannot risk the life of my pikin because of anybody. I cannot fight your battle. We come to this world together. Na me be your papa. I mean, na me be your mama. These people, Fola, this woman stood for you. Come outside and let the world know that wèrè àkànṣe èrè. Ẹ sọ fún pé, oh, torí she has been like, let me read one update for you. Because mo like proof, mo dey like fact. Mo rí kíní lọ́dọ̀ Amebo. Let me see. I think I saw another one. Okay, let me just read this one. Ní ọ̀dọ̀ mo ní Amebo, aṣẹ́wó tó re Libya. I like aṣẹ́wó tó re Libya's update. She's a very good person. She said the manipulation and gaslighting that Kọ́lédowó ìyẹn aka Àkànṣe want to push down Nigerian mind is for Nigerians to accept Iyabo Ojo as number one gist lover. This is not the first time everybody is accusing Iyabo of being gist lover, and we keep saying it, and we keep saying it. Iyabo is not gist lover. If you say it's a lie, bring a proof. I mean, this is 2025. We are not stupid anymore. If you say she be gist lover, prove it. Ẹ jọ̀ọ́, ẹ sọ pé woman yìí ó smart ju gbogbo lawyer, gbogbo SAN, gbogbo kínní, ó smart ju gbogbo the whole law department in Nigeria. Understandable, àbí? Torí ẹ̀ ló ṣe lè yí murder case, ó lè jí mọ́lẹ̀, ó dẹ̀ lè jí mọ́yán lójú. Understandable. Ṣó tún smart ju gbogbo àwọn technician ni? Ìyábọ̀ Òjó, abeg, who you be o? You are smarter than the technician, from the hackers, from the cyber security people, and you can be gist lover and we no go know. Ah, ah. Hey, ẹ̀yin èèyàn, ẹ̀yin ò gbé kínní ìyẹ̀wò ni. She's smarter than everybody. If you say Iyabo na gist lover, eh, bring a proof. I swear to God, I go change mouth now now. VDM talk am. VDM yẹn ó tẹ̀ sí ọpọlọ ẹ ti yòrò. Because Mr. Integrity cannot prove to us that Iyabo is gist lover. By now, VDM wey say I get tech boys, I get tech kini kan, I know VDM will have gone to any length to prove Iyabo is gist lover. She is not. Gist lover will even be regretting pé because I said I like Iyabo, na so everybody dey attack her. They don drag Iyabo for gist lover before. Hope you remember. The voice note of Iyabo wey leak, where e for leak, was it not on gist lover? When she was with the Dino Melaye voice note. They don curse Iyabo's children for gist lover before. They don drag Priscilla for gist lover before. Una no see all that too. When Priscilla and Monikole Idowu and Korede Bello, Priscilla and Chris Daniel, they don drag them for gist lover. Una no see all that time. Now, because she said, ah, even when Gistlover say he like Iyabo, na because he dey drag Iyabo, because Iyabo dey date Polo. Na dragging, na e leads to where she was saying it. Even Gistlover was saying it like, how will I say it oh, like sarcastically. Like, ah, Iyabo wey I dey high, na Polo dey chop am.
Even Iyabo never announced Paulo as the husband then. No. Now, Gistlover leak that thing. Say Iyabo's man, new man, na Paulo. They don drag this person. Ẹ wo, wọ́n ní the gaslighting and manipulation that Akanshi is pushing down everybody's throat is because is to let people believe that Iyabo is Gistlover. Ẹ bá mi sọ fún Akanshi Ere, bring your proof. Maybe you used to say, ah, ẹ̀rí wà o, time and date no dey lie. Bring your proof. For everybody wey talk say Iyabo na Gistlover, please bring a proof. This one don come out to come curse himself, curse his children, say she no be Gistlover. VDM, no proof. Akanshi Ere, no proof. I am a class captain. Class captain wey no dey get proof. Aunty Kemi, òun ni mo sọ pé believe Aunty Kemi at your own risk. Aunty Kemi wey talk say, Ayilara, a dead man, told her, hey, Ọlọ́run, believe Aunty Kemi at your own risk. Aunty Kemi say Iyabo na Gistlover. Okay, the proof wey Aunty Kemi get na a dead police officer. E no talk when the man dey alive say this man said Iyabo is Gistlover. E talk when the man don kpai, say the person tell am, I no know bóyá nù sàárè ló ti sọ fún yín o wípé Ìyábọ̀ ní Gistlover o. Èkú ọ̀run ló ń sọ fẹ́yìn pé Ìyábọ̀ ní Gistlover. Ṣe rí pé gbogbo wọn kò sí proof? If we no, ẹ wo, no proof, we no go follow anybody. You have to be able to prove it to us. We no go follow mouth now. You want us make we drag Iyabo? Okay, what if you are lying? Ká tẹ̀ sọ pé okay, Iyabo is Gistlover. Nǹkan tẹ́ ẹ sọ nìyẹn. Àwa náà feel like ẹ̀ ń parọ́ mọ́ ni. So you have to be able to convince us that, okay, oh, this woman is actually Gistlover. This is my proof. And you people are educated. Ẹ̀yin tó kù ń bá yín sọ̀rọ̀ pé Gistlover ni Ìyábọ̀. The òkú no tell you how to make money. Àti Kẹ́mi, kẹ́ má máa tọrọ lórí social media mọ́. Kò kọ́ yín bẹ́ẹ̀. Òkú ló ń sọ fún yín pé Ìyábọ̀ ní Gistlover. Ẹ bá mi sọ fókù pé kó gba evidence wà látọ̀run kó fún yín, torí abókù sọ̀rọ̀ nìyín. Òun ni mo sọ pé believe Aunty Kemi. The worst thing you can do now is to believe Aunty Kemi to yourself. Somebody that is mentally not, wọn ò sí ń bẹ̀ mọ́. Ṣe mọ̀ pé iṣẹ́ yẹn ti dìṣẹ́, iṣẹ́ yẹn ti kan mọ́ wọn lọ́wọ́. It's not a shade o. She's not good at what she do anymore. Today she go retire. Today she go come back in. Does she even look normal to you? In her show, she must praise herself. If she want to make any video, she first of all has to praise herself for the first 5 minutes of 10 minutes video. I solved this case. I single-handedly use my money to solve. Remember what this thing happened to. She always have somewhere to attach her own life story into every story that happened on social media. I don't tire. This thing has nothing to do. She and Koledowo, I don't know who gets couscous for head among all, and Boda Yomi Ikebe Super. Gbogbo wọn lórí wọn ò pé. Boda Yomi carry a pikin come dey suffer a small boy for place wey no get net just because he want to fight justice for Mohbad. Let mosquito dey chop im pikin. Bọ́dà Yomi, ẹ lè lọ ṣiṣẹ́ kẹ́ fọ́mọ yẹn ní better life. Ẹ tún jẹ́ kí Kórèdé máa jà fún justice for Mohbad. You are suffering your own child, a small boy, and you are telling us, fans, see where my son is sleeping because I am fighting for justice. Who sent your papa? Leave justice for Mohbad. Go and take care of your child. Everybody on this justice for Mohbad is because of àtẹnu kí la máa jẹ ọwọ́ epo. Every one of them. I have gone to Seme border. They should not allow Wunmi to travel. Wunmi fly for airport too. They have seized her passport. They have blacklisted her. I mean, this social media is different from reality.
Reality is a place whereby you go say, ah, omo, this is the truth. The people will see the truth like this. They no go doubt you. You say, ah, now confirm. This person always come with the truth. Iyabo is Gistlover. Prove it. Everybody enter house. Why by now? Now Iyabo be the best son in this world, the best politician. She be the best cyber security. So nobody can hack Iyabo Ojo's account. When she dey use him, she get businesses, she's registered, and bring out Iyabo, say, Iyabo na Gistlover. This is the proof. Shebi Koledowo said she don't pay Gistlover before. Where she paid to? Una no go ask her. Mommy Mary said they were so pained she traveled. Wicked people. I mean, the lifestyle of Iyabo, it used to surprise them. So if she be Gistlover, right? Somebody out of all of you go don't bring a proof. Okay, not all of you, one person. Prove it. Not all of you, just one person. Prove it. She born in Very Dark Man to change your own. Very Dark Man saying, God bless Iyabo. Don't you understand what that means? He has. She Very Dark Man, he doesn't like to apologize. He doesn't like to be said that he's wrong. He knows now that he's wrong about Iyabo Ojo. That is why he's saying God bless Iyabo. He don't change mouth. Stylishly, he was begging Iyabo new. In every DM. Ah, I can never respect her again in my life. She disrespected my mother. You called her a failed actress just because you want to hijack justice for Mohbad. Now, the justice for Mohbad, you now go Alolari Arabo. We no go back, we no go front. We no go back. We no go back. Everybody use justice for Mohbad to get fame, to get money, to get monetized. At the end of the day, we no go back, we no go front. The boys still dey mortuary, they rot for mortuary. Tẹ́ bá ti lè prove wa wípé Ìyábọ̀ ní Gistlover, kò sí wàhálà. Ẹ jẹ́ á continue. Number two, that Iyabo sent Baba Ijesha to jail. How many, Ọlọ́run ọba, how many times wey I wan talk this thing? Ijesha is a pedophile. You know why I dey call her pedophile? Fido, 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 fido. Iyabo send Ijesha to jail. If na me, I go kpai Baba Ijesha, because you cannot be touching my pikin, my 14-year-old pikin, and I get a gun for house where I no go use kpai you. Shebi na jail you go. Aha. Hey. Why can't Ijesha come and try something like that in this country? You understand? Tí wọ́n bá fìbọn fọ́ gbogbo ẹ̀pọ̀n ẹlẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ pè mí lọ́mọ àlè. Ìjẹ̀ṣà is a pedophile. Ó bọ́mọ kékeré sùn. If you don't understand that why Aunty Iyabo is fighting fitafita, okay, ṣebí olọ́mọ ọmọdé obìnrin, ọmọ ẹ̀ tó bá wà between the age of 7 and 14, mú kó lọ tì í mọ́nú yàrá pẹ̀lú Ìjẹ̀ṣà, ogun bá ṣẹ́. Ọmọ ẹ between the age of 7, mo mọ̀ọ́mọ̀ sọ pé 7 ni, àwọn ọmọ 5 yẹn, àwọn ọmọ toddlers yẹn, wọ́n sì ń sáré kiri. Àwọn ọmọ 7 to 14, mú ọmọ yẹn lọ tì mọ́lé pẹ̀lú Ìjẹ̀ṣà, lógún bá parí. Can you do that even after everything you've heard about Ìjẹ̀ṣà? Can you even leave your child with Ìjẹ̀ṣà? I mean, these are questions you have to answer truthfully. Ó ní mo sọ pé ẹ̀wọ̀n Ìyábọ̀ ò ṣe nǹkan kan, èmi máa fìbọn fọ́ ẹ lórí ìdànù ni. Ẹ wo àwọn kankan wà tó jẹ́ pé ẹ jẹ́ sọ, àwa nílùú yìí ò tiẹ̀ lè bẹ̀rù ọgbà ẹ̀wọ̀n mọ́. Wàá bọ́mọ mi sùn, wàá máa bá mi sùn, wàá máa bọ́mọ mi sùn.
Ó fẹ́ bá yí ọmọ jẹ́ fún mi. Ẹ wá sọ pé torí pé Ìyẹ̀bá sọ pé ẹ torí àǹtí Ìyábọ̀ sọ pé èmi ò tiẹ̀ ní ẹ̀yin Nàìjíríà lẹ̀rọ máa ń dùn, èmi máa ti pàdánù ni. Òun ni mo sọ fún yín yẹn. Tó bá tiẹ̀ jáde, kó má sùn mọ́ sàkání àwọn èèyàn tí mo mọ̀, ìyẹn Ìjẹ̀ṣà yẹn. Kó rọra dúró ságbó Jẹ́gẹ́dẹ́ ẹ̀, because tí n bá rí, mo lè pa. Because èmi máa sọ pé, òun ni mò ń sọ fún yín, èmi máa sọ pé tó bá domi sílẹ̀, ah ah, màá ló bọ́mọ sùn ni. Because ọkàn mi ò lè balẹ̀ lórí Ìjẹ̀ṣà mọ́. Mi ò lè rí Ìjẹ̀ṣà níbikíbi tọ́mọ kékeré wà, ọmọ kékeré obìnrin, kọ́kọ́ mi balẹ̀. Mi ì mọ̀ bẹ́yìn ṣe ń ro ọ̀rọ̀ yìí o. Ṣé o lè fi ọmọ ẹ lẹ̀ pẹ̀lú Ìjẹ̀ṣà for one hour? Mi ò ní 24 o, for one hour. Pẹ̀lú gbogbo nǹkan tó ti mọ̀ nípa Ìjẹ̀ṣà ń sìn. Ọmọ ẹ ọkùnrin gan ò lè fi lẹ̀, torí wọ́n lè lọ dó fúrọ̀ ẹ̀. Táwọn tó pọ̀ ọmọ ẹ obìnrin. Ìyábọ̀ ló send Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Ṣé Ìyábọ̀ ní judge? Ṣebí judge ló máa ń fúnyàn lẹ́wọ̀n pé ilé ẹjọ́ ẹ̀ dá ẹ ní ẹjọ́ orí ẹ̀ ló yẹ kán bẹ́. Ẹ lọ bẹ́ orí ẹ̀ sí di ogun. Ilé ẹjọ́ ẹ̀ sún ẹ sí ẹ̀wọ̀n ọdún 17. Ilé ẹjọ́ ẹ̀ sọ pé kán lọ dájọ́ kú fún ẹ. Tó bá yẹ pé mi ní judge, ẹjọ́ kú máa dà fún ẹ. Torí ọkùnrin tó bá ti lè, tí bóbó ṣe lélẹ̀, tó yẹ pé ọmọ kékeré ló fẹ́ máa fọwọ́ bà, ẹjọ́ kú, ó yẹ kó máa pa wọn ni. Ẹ rí pé orí àwọn tó kù máa pé. Tó bá rí ẹ tó ń tọwọ́ bọmọ lọ́wọ́ lóbò, tó ń bọ́mọ sùn, tó ń láka ọmọ, tó ń defile ọmọ kékeré. Dájú gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún ẹ. Ẹ̀yin orí yín yọ yín pé èmi kọ́ ni lọ́ọ̀yà. Kí ni àǹtí Ìyábọ̀ ló lọ jókòó sórí stand? Ṣé òun ló lọ jókòó sórí stand? Orí yín yọ yín pé èmi kọ́ ni lọ́ọ̀yà. Màá ní ẹ lọ bẹ́ orí ẹ̀ fógun ni. Ìjọba ló dájọ́. Ó bọ́mọ kékeré sùn. Ìjọba rán ẹ lọ sẹ́rùn ẹ̀wọ̀n egbére ni. Ká sì má rí mọ́. Ẹ dẹ̀ ń kígbe Ìyábọ̀ Òjó. Ẹ wo, ẹ máa gbọ́n. Number 3, that Ìyábọ̀ Òjó seek public donation. Ṣé ẹ jọ̀ọ́ tí bí mo ṣe ń tọrọ star tẹ́ ẹ̀ dẹ̀ fún mi, ẹ jọ̀ọ́ ṣé crime wà ń bẹ̀ ni? Mo rí comment kan, okay, speaking of star gan, ẹ jọ̀ọ́ mo rí comment kan. Téèyàn kan sọ fún mi pé, torí pé èèyàn kan fún mi $2 ni mo fẹ́ para mi lé lórí. Ah, mo ní, ah, $2. Jọ̀ọ́ ṣé mo ṣiṣẹ́ sẹ́ni yẹn lápò ni? Èèyàn yọ owó nú àpò ẹ̀, ó fún mi torí pé ó nífẹ̀ẹ́ mi. Ó ní mò ń dúpẹ́. Mi ò ní dúpẹ́ $2. My dear, ìwọ tó rí nǹkan kan múlẹ̀, ṣé ìwọ ni kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ẹ jẹ́ I understand kìíní kan. Bí mo ṣe wà, mo appreciate anything o. Because kò easy. Ẹ wo mummy Àjọkẹ́ ńsìn, mummy Adéjọkẹ́ ńsìn, wọ́n fún mi ní star lánàá, wọ́n fún mi ní èní. Ṣé mo ṣiṣẹ́ sí wọn lápò ni? Ṣé bí iṣẹ́ tán ṣe náà ń fún mi? Ó wá ní mi ní appreciate ẹ̀. Ṣé ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé àwọn tí ò rí nǹkan kan fún ẹ yẹn, àwọn ló máa ń comment irú kìíní ẹ̀. Wọ́n ní mo fẹ́ para mi lórí $2. Ẹ jẹ́ ń para mi, ṣèbí èmi mo lára mi. Àìmọye èèyàn tó ń ṣe live bí mo ṣe ń ṣe live tí ò sí anybody tó nawọ́ sí wọn. Tẹ́ bá mo iye ìgbà tí TS Kid, mi ò tẹ̀ ní sí ní online gan, tó máa click thanks, tó máa ra star fún mi. Ẹ wo lánàá, mummy Afọlákẹ́ Àlàó, mi ò rò pé wọ́n wà lórí live. Mo ti parí show yẹn o. Wọ́n dẹ̀ ra star fún mi, $10. Show tí mo ti parí, just imagine. Ẹ wá ní mi ní dúpẹ́. Àìmọye èèyàn tó máa tán live báyìí, lọ́gbọ̀n àti pé kí leléyìí sọ. If they choose not to give me, ó wù wọ́n nìkan máa fún mi. Ṣebí iṣẹ́ tó ń ṣe ni, nǹkan tó dẹ̀ wà lọ́wọ́ wọn náà dẹ̀ fún mi. I appreciate everybody. Ẹni mi ní dúpẹ́, máa dúpẹ́. A lot of people wanted this but they cannot have it. Ara ẹ̀ náà ni. Èmi believe pé èèyàn tó fún ẹ ní two lẹ́ni, ó lè fún ẹ ní 50 lọ́la, ó lè fún ẹ ní 500 lọ́tùnla. Ó mọ. Nigerians, Ọlọ́run, Ẹni ẹ ṣèbí lóyìnbó mo wà, kí ló dé tí $2 jọ mí lójú? Jọ ibikíbi tí ìwọ bá wà, anything tó bá wù ẹ́ kó jọ ẹ́ lójú. Ìwọ sọ pé $2, ok, tó bá add $2 yẹn mọ́ $10, tó bá add gbogbo ẹ̀, tó jọ gbogbo ẹ̀ mọ́ra, ẹ jọ ẹ mọye tá à ń gbà lórí star lásán ni. Tó jọ gbogbo ẹ̀ mọ́ra, tí lè rí ẹ, ó fún ẹ ní one bí ó fún ẹ máa ẹ jọ, téèyàn 10 bá fún ẹ ní $2 $2, èlò nìyẹn? Torí ẹ kì í ronú, ẹ má rò pé bíi pé kínní ọ̀tìgbà tó bá gbé ẹ jọ, ṣé ó dìgbà tẹ́nìyẹn bá wá empty bank account ẹ fún mi ni màá tó show appreciation ni? Èèyàn yẹn fún ẹ two lé ní, eléyìí fún ẹ two lọ́la, ìyẹn fún ẹ five, ìyẹn fún ẹ 10. Tó bá jọ gbogbo ẹ̀ papọ̀, wàá mọ̀ pé owó ṣe báwọn eléyìí ló ṣiṣẹ́ fowó wọn. Ẹ jẹ́ àwọn understand kínní kan bí mo ṣe wà. Ẹ wò ọ̀rọ̀ yín, Ọlọ́run ti sún mi. Àwọn tí ò bá fún ẹ yẹn, àwọn ló tún máa máa sọ̀rọ̀ wípé kí ló dé tó ń ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí. Ẹ jẹ́ ń ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ah, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ọ̀rọ̀ Lizzy là ń sọ àti Ìyábọ̀. Wọ́n ní Ìyábọ̀ seek public donation. Tó bá mọ̀ pé public donation mi tiẹ̀ mọ̀ bí tó ti seek public donation, tó bá mọ̀ pé public donation tí Ìyábọ̀ seek ní problem, ìwọ náà lọ seek tiẹ̀. Péyàn mi ò mọ public donation tẹ́ ẹ̀ ń sọ o, but tó bá mọ̀ pé àǹtí Ìyábọ̀ seek public donation, ìyẹn ló ń dùn ẹ̀, wọ́n mú late comer náà. Ìwọ náà gbégbá bára tiẹ̀ síbẹ̀ wípé ẹ̀yin èèyàn, mo ti gbégbá bára mi síbí báyìí o, ẹ wá bá mi dáwó sí o. Ẹ jẹ́ a máa kà á lọ. Àṣàmọ́ kí ló ń pè akànjalè àbí kí ló ń pè ẹ́ is using this gaslighting, is using this gaslighting. Wait o, wait o, ó tún ti lọ sísìn. Is using this gaslighting to manipulate and get the public to fight her actual battle with Iyabo Ojo, which is for Iyabo Ojo to stop helping Fola Tinubu. She's the stumbling block to Iyabo Ojo, to Lizzy Anjorin, sending Fola to jail. She knew no sane and right thinking people will support her, so she need to use emotional manipulation to control and appeal to their sentiment. So all the pedophile and child molest kini kan ó yẹ kó ti yé yín in support of Ijesha and support of widow victimization fell into her trap. That's why all her show for the past 15 months, she has been using and hammering on those tools as weapon, having profiled the hateful nature of Nigerians. Gistlover is just a blogger who is better than most Facebook blogger. Is Mesoro and Boko Haram not worse than Gistlover? Koledowo only needs to hide under that name to bully Iyabo Ojo because they have a fallout. Remember, she and Gistlover were friends. Exactly. Àkànjálè sọ pé òun àti Gistlover ọ̀rẹ́ ni wọ́n. Ó ti praise Gistlover dáadáa lórí page ẹ̀. Ó ti fún Gistlover lówó. Ó sọ pé that Gistlover, I like it. We still saw the video recently. They are good people. They ṣe kíní kan for you. You've been friends before. Kó tó di pé trailer gbárin yín. Remember, she and Gistlover were friends and they have monetary transaction between them. In fact, Lizzie is one of the Gistlover informants who broke the news of her secret marriage. She also told us how it was Gistlover that told her to do a show that Toyin Abraham bímọ sílé alágbo. Hey, Ọlọ́run, the manipulation in that woman's life. I don't even know. Ṣó máa ń kọ script bó ṣe ń manipulate ni? I mean, ṣé Lizzie máa ń kọ script manipulation? She is now claiming that Gistlover ló sọ fún òun kóun lọ ṣe show fún Tóyìn Abraham gbà yẹn tó fi ń drag Tóyìn Abraham gbà tó ṣẹ̀ bí ire. Ah, irọ́ irọ́ ló máa pa ẹ́ kú. That is Gistlover told her to Do a show for Toyin Abraham bímọ sílé alágbo. Lizzy plan is to isolate Fola Tinubu to send her to jail. If Iyabo left Fola today, she will leave her alone and go after anyone else that jump in to help Fola Tinubu. Yes, because I think the fight, gbogbo ìkanra tó ń fi mọ́ àti Ìyábọ̀ is because of Fola. Tó yẹ mo sọ pé Fola needs to come out and tell the public what happened. Iyabo has really stood up for you. I don't even know how she still have the courage to keep fighting for you people. Èmi ò ràn yín o. Jàforí ara ẹ̀ la wà o. So Fola needs to come out and shut some things up. And shut some, I mean, Iyabo is not supposed to do a show at all. Àwọn tó ti ràn lọ́wọ́ ẹ̀ ló yẹ kó dìde kó máa jà fún Ìyábọ̀. I swear. Irú Fọlá yẹn by now ó yẹ kó ti ṣe series of show wúwèrè Anjorin. Fọlá, this is not the time for you to keep quiet, because if I drag you outside, because wo báyìí torí tiẹ̀ ń sè báyìí, ọmọbìnrin yẹn, she's going through a lot because of you. They are threatening her life, threatening her children. A lot of things is happening to her. People have destroyed her name. So come out and do a show for ẹ̀yin èèyàn tó bá bímọ kinní kan ló ń pọ̀n. Ìwọ àti ìyáálé ẹ̀, Ọlọ́run mọ ibi tẹ́ ti ríra yín. Wọ́n ní wọ́n fẹ́ rán ẹ lọ sẹ́wọ̀n ni torí Ìyábọ̀. Ìyábọ̀ ló wá dúró, torí pé Ìyábọ̀ dúró for Lizzy not to fìyà jẹ Fọlá. Torí tó bá yẹ pé Ìyábọ̀ ò sí mẹ́ni, ìyà tí ò bá ti jẹ Fọlá, Fọlá, ìyà tí ò bá ti jẹ, ah, ogun tí ò bá ti kó ẹ lọ, ọpẹ́lọpẹ́ Ìyábọ̀ lára ẹ̀. Ọpẹ́lọpẹ́, I mean, you owe everything to Ìyábọ̀ Òjó. You don't know. Èmi ò lè ṣe nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún ẹ o. Ṣe mi mo bí ẹni. It takes, okay, nínú Nollywood yẹn, tí o bá ń ṣe Ìyábọ̀ ni, nobody will see you, nobody will know you. Gbogbo ibi tó dé, gbogbo àwọn èèyàn tó ń bá ya fọ́tò, gbogbo àwọn èèyàn tó ń ṣe kínní, ta ló help ẹ? It's Ìyábọ̀ now. It's Ìyábọ̀ now. Ẹ jẹ́ àwọn àkà lọ. She want to isolate Ìyábọ̀. She wants Ìyábọ̀ to leave Fola. Ó fẹ́ separate àwọn méjèèjì. So tó bá wá separate àwọn méjèèjì, then she will be able to come for you full time. She will now drop Ìyábọ̀ pé, ah, òun ti wà successful, òun ti wà successful nípa removing Ìyábọ̀ from Fola's life. Ó yá, Fola, come here. Lizzy is never going to stop. Kò sí nǹkan tí Lizzy lè gbà lẹ́ni, she is never going to stop. Is either she drag Ìyábọ̀ or she drag Fola. And Ìyábọ̀ is the one taking the bullet for Fola. We shouldn't forget that it was Dorcas Adeyinka on her radar for bullying, victimization and labeling before Iyabo Ojo. Yes, she started with Dorcas. Lizzy will never leave Fola alone. Just that it is unfortunate that some people are helping Lizzy focusing Boko Boko to harass the woman she snatched from her husband. A woman who has released the husband completely to you, instead for her to focus and enjoy her stolen prick, she felt insecure with Fola Tinubu being alive, hale and healthy, not living in penury. She threatened with Fola Tinubu successful success lifestyle, whatever. Sherry, bí Lizzy ṣe predict ẹ̀ kọ́ ló ṣe bá. Honestly, ó ṣe calculation ẹ̀ kó tó lọ já láti gbà. Ó rí i pé, ah, ọmọbìnrin yẹn o, Fola is a nobody, nobody send her, nobody send her papa. So this is what I'm going to do. Tí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀, I'm going to drag her. You understand that kind of thing? Pé tó bá tiẹ̀ sọ̀rọ̀, I'm going to use money, pay bloggers and everything. She never knew that somebody can stand for Fola. But when somebody stand for Fola, it becomes a problem. And not just anybody, yo, right? It was somebody that Lizzy found as a competition, like Iyabo Ojo, Iyalaja, anybody. So that is who stood for Fola. So Lizzy find that hard to believe. Like, ah, Báwo lèèyàn kan ṣe máa rò pé ẹ kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, ẹ Fọlá má worry, I will stand by you, léèyàn tó jẹ́ pé òun ti ready, òun ti fẹ́ roast Fọlá dáadáa kóun yí má ta, but somebody keeps saving her. That is why she cannot leave Ìyábọ̀ Òjó. Òun mo dẹ̀ wá sọ fún yín pé the little appreciation you can show to Ìyábọ̀ Òjó is to come out and let Lizzy know that kò sórí ìyá alájẹ ẹ̀ ń bẹ. Ìwọ náà máa kọ́ rẹ̀ bó ṣe máa sọ̀rọ̀ náà. Gbogbo bullet Ìyábọ̀ ń gbálẹ̀ ni, it's because of you. She's not supposed to collect bullet. That is just it. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé Lizzy, kí ìyá ẹ̀ máa wá a billion time, we go dey come 2 billion time. Bó ṣe rí nìyẹn. You bring it, we give it to you. Àti Ìyábọ̀, you don't need to reply ọmọ òsínwó yẹn. Ẹ lè máa exchange word with a psychiatric patient people. Ṣe ti understand nísìn? Ẹ jẹ́ ká wà àwa ara wa àtàwọn blogger yín, ẹ jẹ́ ká máa fún jẹ. Ṣe mọ̀ pé òun dẹ̀rẹ̀ ìyá máa ń dùn lára dáadáa, nǹkan kékeré máa ń bínú, so a mọ bí tá a ti máa hit ẹ̀. Gbàtà ṣe ṣóòlè ni mo kàn wó yìí báyìí pé Ìyábọ̀ sọ pé òun ló jẹ́ Gistlover. Ẹ wò bó ṣe sọ̀rọ̀, ṣé ló kàn sọ̀rọ̀ tó ń rẹ́rìn bíi baby. Ah, mo ní ẹ wo ọmọbìnrin, kò tí ẹ lè sọ̀rọ̀, kò lè ṣe ṣó báwa ṣe ṣe ṣó yìí. Níbo àwọn ọmọ bọ̀tí ní Ìyábọ̀ náà? Nǹkan tí mi sọ nìyẹn o, pé àǹtí Ìyábọ̀, ẹ̀yẹn fi ilẹ̀, ẹ jẹ́ kó máa sínwín lọ. Ẹ ti gẹ́tì sí, ó máa tẹ́ńjọ kan. Ẹ̀yìn ọmọ mi kò jẹ́ bó ṣe jẹ́, jẹ́ a máa lọ jàre. Thank you everybody that supported us. Mommy Ajoke, I cannot love you less. Thank you for the stars. God will continue to enrich your pocket. Everybody that has supported us one way or the other by sharing, by liking, by giving us thanks. God bless you. And then you know, the everyone thanks. Thanks is like a star on YouTube. So ẹ máa click button yẹn. Button tẹ́ bá rí lórí screen yẹn tó kọ thanks sí. Òun lẹ máa click and oye tẹ́ bá fẹ́ fún wa ó wà ń bẹ̀, and you can just send it to us. Thank you everybody once again. I really appreciate. Have a wonderful day. Bye.